Ọ̀rọ̀ ti fẹ́ di nǹkan láàrin gbajúgbajà wòlíì àríran orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá ní ilẹ̀ Yorùbá wa ń bí, Primate Elijah Ayọ̀dẹ̀lẹ̀, tó jẹ́ olùdásílẹ̀ ìjọ Henry Evangelical Spiritual Church tó wà ní ìpínlẹ̀ Èkó, àti mínísítà ọ̀rọ̀ iná lórílẹ̀‐èdè yìí tó tún fẹ́ díje du ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2027, èèyàn Olóyè Adébáyọ̀ Adélábù, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́ẹ̀sì. Pẹ̀lú bí Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́ẹ̀sì bó ṣe ti mú ẹjọ́ Primate Elijah Ayọ̀dẹ̀lẹ̀, bó ṣe ti mú un lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ báyìí, tó sì ní kí wọ́n bá òun kìlọ̀ fún bàbá náà o, nítorí pé ó ń dúnkokò mọ́ òun nítorí òbítíbitì owó tó béèrè lọ́wọ́ òun, èyí tí gbogbo ẹ̀ yóò fẹ́ tó 150 mílíọ̀nù náírà, ₦150 million, tóun kò fún un. Nínú ìròyìn tí ìwé ìròyìn orí ẹ̀rọ ayélujára kan tó ń jẹ́ The Cable tó gbé jáde ni ló ti tú àṣírí wípé ọjọ́ 13 nínú oṣù kẹwàá ọdún tá a wà yìí, the 13th of October 2025, ó ní Adébáyọ̀ Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́ẹ̀sì ló kọ lẹ́tà ìfisùn ètò olóyìnbó ń pè ní petition ló mà kọ́ sí àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ tí wọ́n ń pè ní Department of State Service, DSS, ìpè ní àwọn àsìkò kan, ó ní òun rí ìpè àti àtẹ̀jíṣẹ́ láti ọ̀dọ̀ Primate Elijah Ayọ̀délé wípé kí òun lọ ra àwọn ohun èlò tó ń pè ní saxophone, ní àwọn dùrù tó ń fọn tàbí trumpet 1,000, kóun rà wá kóun fi ṣiṣẹ́ àdúrà fún òun kóun lè di gómìnà. Tí Adébáyọ̀ Adélábù sì nígbà tóun ò dá bàbá náà lóhùn, níṣe ìní ó máa bẹ̀rẹ̀ sí ní máa sọ àwọn àsọtẹ́lẹ̀ láti dúnkokò mọ́ òun. Ìwé ìròyìn The Cable wọn láwọn rí àwọn àtẹ̀jíṣẹ́ tí Primate Ayọ̀délé tó fi ránṣẹ́ sí Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́ẹ̀sì. Kódà wọ́n ní nígbà tó di àsìkò kan, Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́ẹ̀sì sọ fún bàbá náà pé òun wà ní orílẹ̀-èdè Saudi Arabia níbi tóun ti ń ṣe umura, ìyún ètí àwọn mùsùlùmí máa ń lọ sórílẹ̀-èdè Saudi Arabia, tí wọ́n sì ní Primate Ayọ̀délé tó ní kí Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́ẹ̀sì kó máa ka Alam Nashiraka Alaka Sọdírọ́ 200, ìyún 200. Ṣùgbọ́n ní báyìí, níṣe ni Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́ẹ̀sì ni ló ti gbé ẹjọ́ Primate Elijah Ayọ̀délé, ló ti gbé lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ o. Ìwé ìfisùn tó sì kọ lọ́jọ́ 13 oṣù kẹwàá ọdún yìí, ẹni tó jẹ́ agbẹnusọ ọ̀gbẹ́ni Bọ́lájí Túnjí ni ló bu ìwé náà lọ sọ́dọ̀ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́. Ṣùgbọ́n nígbà tí ó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, nígbà tí ìwé ìròyìn The Cable tán láwọn bá Primate Elijah Ayọ̀délé sọ̀rọ̀, ìní bàbá náà ló jẹ́ kó dìímọ̀ pé irọ́ pátápátá ìní ọ̀rọ̀ náà, ipò òun ò dúnkokò mọ́ Adélábù, bẹ́ẹ̀ ìní òun ò gba owó kankan lọ́wọ́ ẹ̀. Primate Elijah Ayọ̀délé jẹ́ kó dìímọ̀ pé gbogbo ayé ló mọ̀ òun kì í ṣe olòṣì rárá, nítorí pé òun ná owó rẹpẹtẹ fún àwọn èèyàn ní gbogbo ìgbà, pàápàá àwọn aláìní, àti wípé bí òun bá ń bó bá jẹ́ pé òun tọrọ owó lọ́dọ̀ Adélábù tí ò sì nígbàgbọ́ lọ́dọ̀ òun, oníkan béèrè pé kí ló wá wá sí ọ̀dọ̀ òun tí kì í bá ṣe pé òun náà ó nílò nǹkan, ó bá nǹkan wá, àti pé kókó ọ̀rọ̀ ni pé òun ò béèrè owó kankan lọ́wọ́ ẹ̀ o, òun ò sì tọrọ owó lọ́wọ́ ẹ̀ tàbí dúnkòokò mọ́ rárá àti rárá.